Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. Until I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Àwọn ará UK tí wọ́n wà òkè, tí wọ́n ń ṣe kíni, tí wọ́n ń gbégbá bára. Hello? Ìwà tí wọ́n ń wù lórí ìkànnì yìí kò ń ṣe ìwà tó dáa. Kí èèyàn wà kó jẹ́ wípé tó bá ti fi lè ṣe anything, tẹ́lómi bá comment, èèyàn lè wà mí báyìí kó comment, tí n bá like ẹ̀, mo lè block ẹni yẹn ọ̀ kí n delete comment ẹ̀, normal ni. Ṣùgbọ́n ohun tó àwọn máa ṣe ni pé wọ́n á ní kó máa lọ́wọ́ fún family. Gbogbo nǹkan yẹn la máa clear lórí Facebook yìí. Bẹ́ẹ̀ ṣe sáwá TikTok yìí, a máa dì yín lókun, àátújù yín sórí Facebook padà pé ayé yín ò ní dáa. Ẹsàdé Gambo, ayé ẹ máa bàjẹ́, ó bá bẹ̀ jẹ́, à ń tún bẹ̀ ṣe lọ́wọ́. Ó wá fẹ́ sá wá síbí, ó tún fẹ́ wá borí ìkànnì yìí jẹ́. A máa ṣù ẹ́ rúgúdú padà sórí Facebook, a máa lù ẹ́ nílùkulù. Icd ẹ ti wà lẹ̀ tá a máa fi fọra fún ẹ.
Tẹ bá dárúkọ ní TikTok, ó máa block ẹ. Láti tẹ dárúkọ ní TikTok.
Ṣóyé? So a gbọ́dọ̀ ṣe kí ni? A gbọ́dọ̀ fọ orí ìkànnì, a máa ṣe kí ni? A máa fọ mọ́. Ìwà ìkà tó ń wù, ìwọ wàá máa wí ìṣe ọmọ ọlọ́mọ ní nǹkan burúkú, wàá máa wí ìṣe ọmọ ọlọ́mọ ní nǹkan tí ò dáa, ṣùgbọ́n wọ́n dẹ̀ fẹ́ máa sọra ẹ, o fẹ́ máa pe àpèmọ́ra là ń pe tèmi dire. Ìwọ tó bá tọmọ ọlọ́mọ jẹ́, tó wá bí tìyẹ, tó ń ṣàdúrà fún pé kó ṣoríire, àwọn onísànkan orin yẹn ni kó lọ gbójálẹ̀. O ò gbádùn láyé, o ò gbádùn lọ́run. O sọ àwọn èèyàn wa tó lè máa catch cruise, o sọ wọ́n di pé ẹni tí ò ní lè, ọ̀ ní lè ṣe kíni, ọ̀ ní lè lo fọ́tò wọn. Ìwọ àti ike ẹ máa rán àwọn èèyàn níṣẹ́ búburú torí ẹ̀yin fẹ́ jẹ ayé. Gbogbo àyè ìgbádùn tẹ wá ní ẹ gbádùn ní gbogbo ìgbà yẹn, ibo lowó yẹn wà? Ibo lẹ kó àwọn owó yẹn sí? Ẹ jọ̀ọ́, ẹ bá wa ta power tap, ẹ bá wa power tap, ẹ jọ̀ọ́, lórí TikTok, ẹ bá wa power tap. Power tap yẹn ọ̀nà máa ń jẹ́ kí ẹ life rìn ni. Ẹ jọ̀ọ́, ní Facebook, ẹ jọ̀ọ́, ẹ bá mi tẹ love and like, love and like, love and like. Ẹ má jẹ́ kó tutù, ẹ má jẹ́ kó tutù bí ìkómọ dìdìrìn. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá mi gbọ́, ẹ bá mi bepo sí, ẹ bepo sórí live yìí, ẹ bepo sórí live yìí, ẹ má jẹ́ kó tutù.
Yawa, yanzu ya kiraye ni wallahi. Kai ma ne nake dubawa.
Ẹ wá sọra yín di, ẹ wá sí wá sọ di ẹgbẹ́ bíi kọ́ọ̀tì tó jẹ́ pé àwọn èèyàn wọn ò lè ṣe kí ni, wọn ò lè fọkàn ra wọn balẹ̀. Àwọn èèyàn ò lè, inú wọn ò lè dùn kọ́nà wọn ń ṣe báwọn ṣe fẹ́. Béèyàn bá kọ́lé, bẹ́ẹ̀ bá rí fọ́tò ẹ̀ nílé yẹn, ẹ̀ kí ló kọ́? Àwọn òsín náà tó máa ní pé kí léèyàn kọ́, torí ìwọ tó o bá gbé blọ́ọ̀kù, tó o rí blọ́ọ̀kù mọ́lẹ̀, tó o ra símẹ́ǹtì, tó o ra aṣọ, tó o sanwó fún àwọn labours, o ò gbọ́dọ̀ sọ fún ẹgbẹ́ ẹ pé kí lẹgbẹ́ ẹ kọ́. Ṣùgbọ́n mi dá wípé olójú dúdú fake life àti ike fake life, ẹ wo bó ṣe fẹnu tẹ́ ilé Lizzy. Èèyàn ń gbé Lẹ́kí, owó ilé Lẹ́kí. Owó ilé Lẹ́kí, ilẹ̀ Lẹ́kí jáde kó tó wá sọ pé ó fẹ́ kọ́. Àwọn lẹ́bẹ̀ yẹn ń tó fi ń tà, square meter ló fi ń tà. Mítà ó yàtọ̀ sí wípé ilé tó kàn máa, ilẹ̀ tó kàn máa dé, tó kàn máa lọ rà. Ah, thank you o. Ah, ta ló fún wa ní cap?
Ah, ọmọ, thank you ma, thank you. Ó yàtọ̀ sí pé iye wọn ilẹ̀ tó kàn máa lọ rà, tẹ́ ẹ̀ kàn máa fẹnu dúnà, tẹ́ ẹ̀ máa fẹnu dúrà. Àwọn ilẹ̀ ibi tí Lizzy ń gbé o, ilẹ̀ tó yẹ pé wọ́n máa wọn square meter ni o. Nígbà tó máa bẹ̀rẹ̀, kí ló kọ́ ilé yẹn náà kọ́ nìyẹn. Ó tún ń rànyàn máa lọ wo ibi tí ilé yẹn ọ̀nà ní àwọn èèyàn tó tún fún ẹ̀yin náà wo ibi tí wọ́n go extreme tó tún go tó ṣe dé. Ẹ wo ibi tí wọ́n ṣe dé lórí wípé ẹ fẹ́ win ní point. Ẹ ó wá ṣe kí ni ilé tí wọ́n wá ní o fẹ́ kọ́ tó fẹ́ dàbí ti Lizzy o, ẹ wá kọ́ sí gbẹ̀rígbẹ̀, ẹ wá kọ́ sí gbẹ̀rígbẹ̀. Ilé yẹn o ò gbé fún ẹni tó ní nísìn, torí ẹ kàn fi ṣe kí ni, ẹ fi gbá àwọn ènìyàn lórí ìkànnì yìí. Òun ló máa wá ní kókó wá páàkì comment kan ọ ṣòfò ni. Hello, thank you, thank you, ah, thank you, mọ́mí Àgbékẹ́ Àdé, thank you ma, mo dúpẹ́, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ṣó ń yé wa? Ilé ayé yìí, gbé tiẹ̀ kémi gbé tèmi ni. Bá a ìfù gan, àwọn àràbù tó sọ pé kúlù sáwàsáwà kò ń ṣe kúlù sáwàsáwà mọ́ ń sìn. Wọ́n ti ń ní ọ̀gá, wọn kì í tẹríba fúnra wọn tẹ́lẹ̀. Nísìnyí wọ́n ti ń tẹríba tẹ́lẹ̀tẹ́lẹ̀. Tá a bá ṣiṣẹ́, tó bá pé iṣẹ́ yẹn kù díẹ̀ káàtó, instead kó ṣe sorry fún wọn wípé ah, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ bá mi gbà, kò ní ṣe àánú máa dáwó padà. Nísìnyí wọ́n ti ń ṣe sorry, ah, kékeré rẹ̀ ni ò ṣé ibi tó kù sí rèé, ẹ jẹ́ ká bá yín tún ṣe. Meanwhile, àwa la máa ń wá bọ̀ wọn ọ̀gá wa mi sọ̀rọ̀ kí má worry, jẹ́ káwa bẹ́ẹ̀ attend sí wọn tó dáa ti mọ̀ pé kò ní lè ṣe sorry yẹn. Ọjọ́ máa ń feel too big. Ayé ti yí padà. Ẹ wo bó ṣe ń jẹ ayé, jẹ ayé yọrí bẹ́tọ́ nígbà yẹn, olójú dúdú. Gbogbo nǹkan tó rò pé òun rí gbà, gbogbo ẹ ti dòbu. Gbogbo ẹ ti ṣe kí ni, ó ti di òbu. Kò sí nǹkan tó jẹ́ pé ó wá ń dùn nínú wọn mọ́ sìn. Thank you, mọ́mí Àgbékẹ́. Thank you ma. Kabiru, gbóhùn sókè. Ah, ṣe bọ́ ọmọ Ìjẹ̀bú ni ẹ́, Kabiru, mò ń gbọ́.
Ẹ sì ní kí n má parọ́, ìyá wa ní bẹ̀rù ẹ̀ báyìí parọ́ fún ẹ. Ẹ̀yọ́ ọmọ tó.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi power tap, ẹ bá mi power tap, ẹ gbé lọ, ẹ gbé like yẹn, ẹ gbé like yẹn, ẹ jẹ́ kó dé 50,000.
Ẹ̀yẹ bó ṣe bẹ̀bẹ̀ láàárọ̀ yìí, tẹ́ bá lọ wọ́n ṣòtì ìyá wa lè ṣe láàárọ̀ yìí, tẹ́ bá bó ṣe bẹ̀ àwọn ọmọdé lórí bọ̀bọ̀ lórí dòdòyọ̀ tó wà ní Canada yìí, tẹ́ bá bó ṣe ń bẹ̀bẹ̀, mo ní ìyá ìbẹ̀rù, ó bẹ̀rù ọmọdé gan ẹ́. Ìyá wa ní ọ̀ abúlé wa ṣe mí jẹ́ gbọ́ ẹ díẹ̀ sí. Àtọ̀mí nílẹ̀ wáyọ̀, kí ló fẹ́ yọ? Dáná sísá mi méjì ò ti fẹ́ lọ bèèrè lọ kí n ṣe wọn gbéṣẹ́ tó fi yọ wọn, kí ló yọ?
Ẹ mọ̀ wípé ṣe rí nǹkan tí ó yẹ kó ti mọ̀ wípé ayé òun ti bàjẹ́ ni wípé ó ní woman kan tó wà lórí kan ni sister yẹn. In fact, ká ní kì í ṣe pé ẹnì yẹn ní ẹ̀mí ni, kò ọ̀ọ́bá ti bully ẹni yẹn, ọ̀ọ́bá ti bú wọn to silent, ọ̀ọ́bá ti ṣe kí ni, wọn ọ̀ọ́bá ti bú wọn to silent. Hello, wọn ò bá ti ṣe kí ni, wọn ò bá ti bú wọn yẹn. Wọ́n ń pe ẹni yẹn ní kítẹ̀ lórúkọ wọn yìí o, Adébùkọ́lá lọ. Ẹ mọ tó fojú woman yìí rí lórí ìkànnì ni tó ń pè ní Láyọ̀ Àrì, tó ń pè ní Láyọ̀ Àrì mí dá wípé torí ẹni yẹn ní ara gbàyà sí, ó ní ara gbọ̀rọ̀ sí. Nígbà tí ò bá ti jẹ́ wípé òun ló ń ṣe kínní, kò dẹ̀ ní kankan tó lè fà èyí tó lè gbé lọ sí station wọn, ó gbé lọ.
Ẹ wá imagine kó jẹ́ pé ẹni tó yẹ pé ó máa máa ronú nínú ilé, ẹ mọ nǹkan tó máa ti ṣe fúnrú ẹ̀. Aná wọn cruise ni wọ́n dẹ̀ ń ṣe kí ni, wọ́n ń dẹ̀ ẹ̀mí ẹlẹ́mìí légbodò. Aná wọn cruise ni wọ́n dẹ̀ ń ba ayé aláyé jẹ́. Baby mi. Ẹ jọ̀ọ́, the same. Ẹ jọ̀ọ́, ẹ má, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má, ẹ jọ̀ọ́, mi ya Olúwa ló pé. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká tún mú. Ẹ jọ̀ọ́ mà, ẹ jọ̀ọ́ mà, mummy, ẹ jọ̀ọ́ mà, ẹ jọ̀ọ́. Ṣó ti yé wa? Ẹ jẹ́ kí gbogbo wa, orí ìkànnì ó tó gbogbo wa, kí ọmọ tuntun tó sì máa bí kó mú fóònù lé lọ́wọ́, kó máa ṣe Facebook, kó máa ṣe TikTok ẹ̀, kò dí ẹnì kankan wa lọ́wọ́. Kò ṣe kí ni, kò dí anybody wa, kò dí wa lọ́wọ́. Àbẹ́ni yẹn wà ń bí báyìí ni? Irọ́ ni o. Ẹ ṣe ti rí Adébùkọ́lá lọ yẹn gan wà ń bí, ọ wà ń bí. Don't mind them. Ṣe ti rí gbogbo àwọn nǹkan wọ̀nyí? Ká ní àwọn èèyàn míì ò wá ní ara gbàrọ̀ sí, wọ́n á ṣe kí ni, wọ́n á ṣe bẹ́ẹ̀, wọ́n á rẹ́ lòmíì. Ṣé ẹ mọ̀ wípé lórí ìkànnì lẹ́nìkan náà ti fẹ́ lọ bẹ́ sókun? Kò rárá gba bully ni o, kò rárá gba èébú ni o. Kò rárá gba èébú. Kò ṣe kí ni, kò rí ara gba èébú. Ṣùgbọ́n nígbà tí wọ́n ń bú èèyàn, gbogbo wọn ló ń dunnú, gbogbo wọn ló ń happy. Òun láyé sọ pé fọ̀rọ̀ síra ẹ wò kó o tó lè mọ̀. Irú àwa yìí, ara tiwa ti yí gbè. Tó o bá bú mi, wọ́n ní táwo bá kì fún ni àá kì fàwo. Bó o bú mi ní dúdùn, èmi náà bú ẹ ń sísan. Ọ̀rọ̀ àlùkùránì ni mo tẹ̀lé. Ó ní tí wọ́n bá bú ẹ tàbí tó o bá rí wọ̀ sí ẹ, nǹkan méjì ló lè fi kọ̀. Tó o bá ti lè fi ẹnu ẹ kọ̀, fi ọwọ́ ẹ fi kọ̀. Ẹ rí wípé most of àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lórí ayélujára yìí, tí wọ́ọ̀sì bá ta lébé igba tó ta lábáwo, ẹnu lajọ fi ń kọ̀. Àwọn sìn àwọn wá yáwọ́, wọ́n lọ fi bíi pé kọ́ máa rán ra wọn, kọ́ máa lọ rán yàn lọ sílé. Ó yẹ ẹ lọ mú ẹ̀mí ẹ̀ kúrò, ẹ lọ ṣe kíní kan kúrò. Ṣé nǹkan tó dáa ni? Ṣé nǹkan tó bá ojú mu ni? Meanwhile, she won't let you abuse her children, but she will abuse you without reason. Yes! Ẹ̀mí olójú dúdú. Ẹ̀mí ẹ̀, ẹ̀mí ẹ̀. Ibi tá a bá gbà dé, ẹ wo bá ṣe ń gbà ń sìn. Mi ì mọ̀ pé Kàbírù gan lè bú mọ́ mi ẹ o. Èmi rò wípé ọ̀rọ̀ màmá àtọmọ ni pé wọn kì í dá sí o. Ọmọ òwe kan. Èmi rò pé ọ̀rọ̀ màmá àtọmọ wọn kì í dá sí i. Mi ì mọ̀ pé Kàbírù gan lè ṣe kinní yẹn fún màmá o. Mọ̀mọ́ náà máa fi hàn, mọ̀mọ́ ò mà lè ṣe Sunday chat, àwa la bá a parí Sunday chat. Imagine that. Mọ̀mọ́ náà máa fi hàn, mọ̀mọ́ náà máa fi hàn rí máa fi hàn, mọ̀mọ́ náà máa fi hàn, mọ̀mọ́ náà máa fi hàn mọ̀, ó máa fìhàn fìhàn, ó máa jápá. Mọ̀mọ́ náà máa fi hàn ò lè dúró kó rí má fi. Nígbà tí ìgbàjú ìgbà mú kẹ́ríkẹ́rí, ó wá ń wá àwọn píṣọ̀ wọn bàbá wa, dàn dádì wa, ó ń wá kiri. Ó fẹ́ ṣe kí ni? Kó o tiẹ̀ wá náà kó jáde lórí ìkànnì yìí. Ṣé o mọ̀ pé ibi tí máa pa ẹ́ wà ní máa tún ṣe wà ní máa jí wà ní? Àwa dúró ń dúró wípé anybody tẹ́ ẹ bá gbé wá lórí ìkànnì yìí, tẹ́ ẹ fẹ́ báyé wọn jẹ́, ẹ ní rí ṣe mọ́, kò sí yẹn mọ́. Tẹ́ ẹ bá lè dúró lórí monetization yìí, ìwọ̀nba tẹ́ ẹ bá ṣe kẹ́ ẹ jẹ́.
Kò ká yín mọ́, gbogbo owó yẹn ò ká yín mọ́. Ẹ fẹ́ máa gba 50K lóṣù, ẹ fẹ́ máa gbọ́n 100K lóṣù. Orí yín ti dàrú. Adunni cool mother, thank you, welcome. Kebi, gbóhùn sókè.
Ẹ̀wù rẹ̀ ó dùn mí. Ẹ lọ́wọ́ ṣó ìyá yìí o. Ẹ̀mí ìbọn bí mo ṣe lè play show ẹ̀ bẹ́ẹ̀ kí lọ́ lọ́wọ́ page fi lọ play ẹ bó yẹn ṣe. Máa fi ẹ pa owó yà wálé. I don't have to play your show. Màá ṣe show fún, màá fi ẹ pa owó, màá fi ẹ pa owó. Ọlọ́wọ́ tó bá wò, màmá máa fi ẹ bá wò wà gbogbo olóyún sọ̀rọ̀ wáyọnú ẹ̀ẹ́n wáyọnú ẹ̀yà àṣàbí lóyà lóyọ monetization lọ́yọ́. Ẹ̀yà ọmọ ẹlẹ́sẹ̀ ń gbọ́ ọ̀yà yìí o. Tí ìyá Wálé bá yọ monetization tó bá yọ.
Facebook, ó dà kémi ìmọ̀ nǹkan tó ṣe star yẹn, kò tí ì gbé wá ní ojú kínní tí bá ń ṣe live. Àwọn fídíò, àwọn tó bá fẹ́ fún wa star, àwọn fídíò tá a máa ń gé kékèké, tá a máa ń post 3 minutes yẹn, ó máa ó dà pé star yẹn sì ń ṣiṣẹ́. So àwọn fídíò kan wà tí mo post lẹ́ẹ̀kan, so àwọn tó bá fẹ́ fún wa star, wọ́n lè fún wa star lórí yẹn. So mi tí mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ sí star live yẹn tí ò sì ṣiṣẹ́, but ó yẹ kẹ́ ẹ mọ̀ pé Facebook àwọn náà máa ń ṣe nǹkan kan lórí nǹkan kan wọn. Ṣó ti yé wa? So ẹ má jẹ́ ká bínú. Kébì, à ń gbóhùn ẹ̀.
Bá sọ ìyá yín di useless person lórí social media, màá rí dínkù jẹ, màá bàjẹ́. Ẹ lọ follow mi lórí TikTok. Ẹ yẹ ká wọ 1,000 lórí TikTok. Ẹ yẹ ká lọ expose ìyá Wálé lórí TikTok. Sọ lórí TikTok tó ń lọ yẹn mo.
Àti débí kébì, àti débí. Hello TikTok, we are here. TikTok, we are here to ṣí ìdí olójú dúdú of Dublin, torí àìtí ìmọ̀ rules and regulation yìí, kó má lọ yẹ pé a máa lọ sọ àwọn òyìnbó tó jẹ́ wípé ó kàǹkà ẹ̀rí kàǹkà kabú, ká máa lọ sọ òyìnbó tó kàǹkà kabú. Ká máa lọ sọ àwọn òyìnbó tó máa ka ibi yìí àtijọ́ wà ń bí olójú dúdú ọ sẹ̀sìn ọ tọwọ́ bojú ọ ní romi. Ṣọ́wọ́n pé a ti kọ́kọ́ dá ẹ padà sábẹ́ iṣẹ́ díẹ̀ wípé ibi iṣẹ́ ẹni la ti mọni lọ́lẹ̀. Gbogbo owó òfà tó máa ń gbà yẹn a ti kọ́kọ́ rẹ́ pa. Àwa yìí onítẹ̀lọ́rùn òun làwa, onítẹ̀lọ́rùn òun làwa. Ìwọ òun ni kó o ṣiṣẹ́. Ewé tó náà ń tà, ewé mú tèmi kò mí tọ́mú ìgbà tí kò ẹ́ àwé ọ̀ sì mú tèmi kò mí ní kóòtù ló ti sọ ọ́ sì mú ìgbájú direct and entry ni wọ́n ti mú ìgbájú kò ẹ́. Ó dẹ̀ lo ewé mú tèmi kò mí, ó mú o lò ó lọ sí kóòtù. Ewé wa rí tọkọ ṣe. In fact, tabayọ pé mi máa ń fẹ́ mú tọrọ ọlọ́mọ mọ́, ìwọ gan mọ̀ tó o bá dá wà nínú ilé, ìwọ náà wo nǹkan tó ṣẹlẹ̀ náà. Ṣó ti yé? Ìwọ fúnra rẹ o mọ nǹkan tó ń ṣe kíni tó ń ṣẹlẹ̀ sí ẹ. Wá wo bí nǹkan ṣe wá rí lórí Facebook nsìn. Bòní tó bòní wọ́n ní bòní ṣe rí ọ̀la ò rí bẹ́ẹ̀ ló mú babaláwo dífá ojoojúmọ́. Ìwọ ń ṣe ibi ní every time, o dẹ̀ ń ṣe kí ni o fẹ́ wá máa kó ire. Wọ́n ní èèyàn kì í gbin àlùbọ́sà kó lóun fẹ́ kó ẹ̀fọ́. Èèyàn kì í gbin àlùbọ́sà Kó lóun fẹ́ ṣe kí ni, òun fẹ́ kó ẹ̀fọ́. Ọlọ́run dìídì sọ ojú ẹ̀, ó sọ di bọ́gà ni. Ọlọ́run sọ ojú ẹ̀, ó sọ di bọ́gà. Ìkà ni ẹ̀, ìkà òun ni ẹ́. Ọlọ́run ó wá ṣe kí ni, Ọlọ́run wá ń gba ẹ̀san lára ẹ̀. Ọlọ́run gba ẹ̀san ní ara ẹ̀. O ò ní fọkànbalẹ̀, ìwọ náà dẹ̀ mọ̀. DKY, jẹ́ ká gbọ́ ẹ̀.
Máa tẹ̀lé ẹ. Ẹ lọ follow mi lórí TikTok, DKY blog. Ẹ jẹ́ ká 1,000. Ó fẹ́ sálọ sórí TikTok, ó fẹ́ máa lọ gba tap tap ń bẹ̀. Ẹ jẹ́ ká sálọ ká lọ
Ẹ bá wa tap, ẹ bá wa tap, ẹ bá wa power tap, ẹ bá mi tẹ love and like lórí Facebook, love and like lórí Facebook.
Ẹ lọ follow mi lórí TikTok o. Ẹ lọ follow mi lórí TikTok. Kúnlé, báwo ni? Happy birthday in advance. Ẹ lọ follow mi lórí TikTok, DKY blog. Yawale, mo wà lẹ́yìn. Àní ṣojú rántí, aninilára, aninilára, anini ó nìyẹn lára, máa nìyẹn lára kú ọ̀tìgbà tó bá sọ̀ torí wọ́n tuntun gbé kalẹ̀ tó nípa pé Yínká kò ní ìlú Amẹ́ríkà. Ṣáwọn ọmọ ẹgbẹ́ ìṣàlàyé fún pé once you are in military in the United States of America, once you are in America as a military, automatic o ti dọmọ ìlú nìyẹn o. Within 6 months, wọ́n á fún ẹ ní ìwé. Before you know, automatic citizen ni o. An American soldier, marine or serviceman, it doesn't matter. Tó bá ti join American force, automatic ìwọ àtàwọn ẹbí ẹ, ẹ ti eligible to become a citizen right here. Ah, ìyá wa lé irọ́ ti ba tiẹ̀ jẹ́ o. Ó parọ́ kú, ó parọ́ kú. School wo ló lọ ná? School wo ló lọ? Èyí ọmọ ẹgbẹ́ ṣe draft ni ẹ lè má correct yẹn tó bá ti ṣe mistake ni.
Ọ ò gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀. Hello, ọ ò bí wọn rí kọ́ ṣe bẹ́ẹ̀. Ẹni tó bá ṣe bẹ́ẹ̀, wọn ò ní gbọ́ mọ́. Ẹni tó bá ṣe bẹ́ẹ̀ tó sọ pé òun fẹ́ correct ẹ̀, wọn ò ní gbọ́ mọ́. Àfi kí wọ́n jọ máa tan ara wọn jẹ. Àfi kí wọ́n jọ ṣe kí ni, kí wọ́n máa jọ tan ara wọn jẹ. Kò síbi kankan tó jọ fẹ́ wú ara wọn lọ náà ni wípé gbogbo àwọn tá a bá ṣe rọra ń gba àwọn èèyàn wálẹ̀ lọ́wọ́ àwọn èèyàn bù yìí. Ẹ wo ọ̀dọ̀ ike gan náà fúnra rẹ̀. Ẹ ṣó náà ti ta kíní tán? Ṣó ti ta gbogbo àwọn nǹkan tó ń tà tán? Aṣọ, irọ́ ni, aṣọ kankan ò tà ń bí kankan. Ẹ wáìnì ni.
Ṣé ẹ lè máa correct tó bá ti ń parọ́ online? Just ẹ kò correct ẹ. Can I beg from Láyọ̀, Láyọ̀, báyẹn parọ́ fún ẹ. I always feel sorry for her. I always feel sorry for her. Ó wádìí ní ìsìnkú ní speaker kò náà tó fẹ́ jà fún. She's lobbying with àwọn ọmọ odó. Gbogbo wọn ló bá wọn ṣe èso wọn. I always, kò tó máa ṣe ní, I always feel sorry for her. Kò mọ wàrà ẹ̀. Alábùkù, alábùkù òrùmọdìyẹ àṣàbí kò mọ̀ pé wọ́n lé adìyẹ kúrò lórí àkìtàn.
Ṣó o rí Kàbírù? Jẹ́ n tún tàn mọ́lẹ̀ síbi tó ṣe yẹn. Ṣó o rí wọ́n ní aṣeníṣera ẹ̀ ó máa ṣe, aṣeníṣera ẹ̀ ó máa ṣe. Ẹ̀bùn ẹ̀gbìn tó ìkà tó ń gbìn sílẹ̀, òun ni olójú dúdú gbìn. Ohun tó bá lọ ni wípé ó fẹ́ fi ẹnu, ó fẹ́ ó mọ̀ àwọn méjèèjì wọ́n jọ ṣera wọn ní ṣùtá ni. Òun fẹ́ wá lé gbogbo àwọn tó jẹ́ pé weaking point lọ́dọ̀ orí ike, òun fẹ́ fẹnu lé wọn. Inú àwa tó fẹ́ fẹnu lé náà lọ́dọ̀ kínní, but títí ẹ̀yìn ò wọ́ọ̀kì fún wa. Òun ni lẹ́gbàá Tóyìn Dúọ̀gọ̀gán àti àwọn kọ̀ọ̀kan, ó fẹ́ fẹnu tún wọn ká. But meanwhile, ike fúnra rẹ̀ ń tájẹ̀tì àwọn tóun náà fẹ́ rà nínú ibẹ̀ yẹn. Ẹ mọ̀ pé ó ti ọ̀rọ̀ orí Facebook ti di football academy. Ọ̀rọ̀ orí Facebook ó ti di football academy. Àwọn yẹn yà ṣe kí ni? Kí ló ṣe? Òun náà yà dọ́gbọ́n, ọjọ́ ṣe, wọ́n jọ ṣe three and pattern, wọ́n jọ exchange, àwọn kan gba ọ̀dọ̀ ike. Hello, ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Kókó má lọ jẹ̀gbẹ́, wàá máa gbẹ́nu ẹsẹ̀ tó ti gbẹ, orí tó dàbí orí igun yẹn, wàá máa gbé lọ sí orí àkìtàn, wàá sọ pé ó fẹ́ lọ jẹ̀gbẹ́ ṣá. Come on, come on, níbo lọpọlọ yín wà, màmá? Wọn àwọn túbọ̀ tún dà gbogbo wọn. Wọ́n ti jápa, wọ́n kàn ń wọ lọ́kọ́, wọ́n wò bí a ṣe ń jẹ lẹ́yà ẹ̀. Èmi màmá náà máa fìyà, màmá náà máa fìyà, màmá náà máa fìyà.
Níbo?
Níbo ló wà? Níbo ló wọ́n wà ní ìsìn? Wọ́n wù ẹ́ kí ìyá ẹ̀ wá dá jẹ́ wọn nìkan. Are you not ashamed? Are you not ashamed? Ó dà, ẹni mélòó ló fẹ́ bá jà nísìn? Wọ́n blog ẹ lọ́tún, wọ́n blog ẹ lọ́sì, àtúbẹ̀ ń bẹ̀bẹ̀. Èmi ló wá fẹ́ kojú sí, èmi ló fẹ́ fi kúrú sí.
Kébì ẹ̀bẹ̀ ẹ̀gbọ́n ò lè wọ́ọ̀kì. Ṣé wo mọ̀ wípé ṣé o rí nǹkan tá a sọ ń gbà yẹn tó fi dàbí wípé kí làwọn lẹ́gbàá ń sọ, kíní kan làwọn lẹ́gbàá ń sọ? Ìwọ náà ti rí ohun táwọn lẹ́gbàá náà ń sọ. Meanwhile, ó mọ nǹkan táwọn à ń sọ. Ìwọ náà ti ń jà àwọn kọ́ọ̀sì yìí tipẹ́, but mí dà pé ọwọ́ tẹjọ fi ń jà á, ọwọ́ wípé tá a bá jọ bára wa jà díẹ̀, ká tún jọ fara wa mọ́ra díẹ̀, normal ni. Ṣùgbọ́n àwọn ẹ̀dá kan wà tó jẹ́ pé wọ́n máa ń kó wọn sí, wọ́n máa ń kó ẹrù wọn sínú sàárè ni. Wọn kì í bárù wọn ṣe. Inú wọn ni olójú dúdú ẹnsábọ̀dù, inú wọn ló wà. Inú wọn ni olójú dúdú ẹnsábọ̀dù, inú wọn ló wà. Wọn kì í bárù wọn ṣe kọ́ súnmọ́ wọn. O gbọ́dọ̀ yà fún wọn ní gbégbére ń gbé. Tó o bá yà fún irú wọn, wọ́n máa dìgbò lu ayé ènìyàn, wọ́n á ba ayé èèyàn jẹ́. Odindi gọ́vnà olójú dúdú, ó ní bó ṣe wọ̀ lórí ìkànnì yìí. Odindi ọba aládé tó ní àṣẹ lẹ́nu, first class ọba olójú dúdú, ó wọ̀ lórí ìkànnì yìí. Táwọn wá Àbíkẹ́, welcome. Ẹ jọ̀ọ́, ẹ bá wa ta, ẹ bá wa power tap, ẹ bá wa power tap, ẹ bá wa power tap lórí Facebook náà. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ̀yin ìyá wa, ẹ bá mi share show yìí, ẹ bá mi share ẹ, ẹ jẹ́ kó dọ̀dọ̀ ẹ̀. Ó lè máa ní òun ò rí, kò rí ṣòwò ò sínú ọ̀rọ̀ ẹ̀, onífẹ́ profile tó fi ń wò wá. So tí yóò bá ti rí wa lórí kíní Bùnmi kókà, mo kí yín, ẹ káàbọ̀ mà. Abíọ́lá, welcome. So tí yóò bá ti rí wa lórí Facebook, ibi méjèèjì tó máa ń fẹ́ sá sínsìn, ibẹ̀ la bá wa yìí. In fact, ká ní mo wà lé ni, màá tún tan Instagram, á mọ̀ pé mo mí ní òun ni. Tókunbọ̀ ọjẹ ọ lò ó béèrè tó bẹ́ẹ̀. Gbogbo etí ẹ báyìí ni máa kó ìgbà tí bò lórí kan ni ìgbà tí onígbẹ́ gbúrúgbú tọ́wọn ìyanu odó tó yàkù, ìgbà tí onígbẹ́ gbúrúgbú láì fọwọ́ kànyàn kéèyàn yàgbẹ́, pampasì àtàṣọ tó máa fi dìdí ẹ wàá wà tì. Hello, pampers tó máa fi nùdí, wàá sọ pé wàá máa wà tì. Àwọn ọmọ tíìmù ẹ wàá wọ́n náà ti máa sọ fún ẹ wípé ah, gbogbo nǹkan tó ń ṣe yìí, wàá rí àwọn tó máa sọ, but wọn ò lè sọ fún ẹ. Olówó inú tíìmù ẹ gan, wọn ò lè bá ẹ sọ, torí tó bá bẹ́ẹ̀ sọ, òun máa blog wọn ni. Ìhun tó tá a dẹ̀ lè fi bẹ́ẹ̀ sọ náà ni pé ká kó gbàjúbò ẹ̀. Ìwọ náà wò ní tí Kàbírù sọ, wọ́n ní á ní àwọn ọmọ ẹ̀ wọ́n náà nà ẹ́.
Èmi ló fẹ́ máa fi pa, èmi ló fẹ́ máa bú ìyá ẹ̀, àbúrò blog ọmọ ẹ̀. Wo Àṣàbí, Fóyèkẹ́ ò ní fara rere sùn nínú kòtò, kò ní bá mi bẹ́ṣọ́ fún Fóyèkẹ́ nínú kòtò.
More grace, thank you for following.
Ayé Fóyèkẹ́ kò ní dá nínú kòtò. Yáyì ò ní sùn re.
KB.
Ọ̀rọ̀ burúkú rèé.
Tó máa ń jẹ kòló lọ́run, ó máa bá wọn máa jẹ kòló ni o. Ìgbẹ́ ló máa jẹ́ nínú kòtò ọ̀run tó wà yẹn. Fóyèkẹ́, kò ní bá mi kúlù fún ẹ for the fact pé o
KB, ìwọ ló promise wa lórí ìkànnì, o náà ò ní bú àgbàlagbà, o ní mọ́mì ẹ̀ ṣì ní dọ́là. Kí ló wáá fa ọ̀rọ̀ ìgbẹ́? Ṣó o mọ̀ pé ohun tó bá ti ń mú ìgbẹ́ wọ inú ọ̀rọ̀, nǹkan ọ̀rọ̀ yẹn ò ń ṣe ibi tó máa bá, kò ń ṣe ibi tó dáa? Why ní ẹni tó introduce sí wa lórí ìkànnì yìí pé is your mother, tó o dẹ̀ mọ̀ pé family Láyọ̀ Ari Stubborn Abọ́dẹrìn òun ni ẹni tó ń bù yìí, o ò tiẹ̀ wo wípé tí Láyọ̀ bá wá yí ojú sí ẹ, ó kí ọ̀rọ̀ mọ́lẹ̀ báyìí, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí wipe ẹni tó o pè lágbàlagbà, Igúnnugún of Dublin, ó bẹ̀rẹ̀ sí wipe ẹ̀ lọ́rọ̀. Kàbírù, ó dìídì mú wáyà iná, ó dẹ̀ fàájà, ó dìídì fáfáfáfá fún, ó fa gbogbo nǹkan tó dà sí táwa sì ń sọ wípé ká máa pampa ẹ o. A fẹ́ jẹ́ pé bóyá kó tẹ̀sí lo bí ọdún tó ń bọ̀ o, kó lè fi kọ will tó fẹ́ kọ fún wọn tó fẹ́ gbé lẹ́fun o. Ó dẹ̀ fẹ́ gbẹ̀mí ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Kàbírù, you are a bad person.
Ṣẹ́ oyún olórí burúkú Àṣàbí, olórí gúnugún yìí, o ò ṣẹ́ oyún ẹ̀ kó ṣì tẹ̀dànù sínú tọ́lẹ́tì. Fóyèkẹ́, o ò ní sùn re. Oyún burúkú tó yẹ kó ti ṣẹ́, o dẹ̀ bí sílẹ̀ ayé, ó dẹ̀ wá fi rọ́ọ̀bà lé ayé jẹ́ ẹ́. Fóyèkẹ́, kò tún ní bá mi yẹ nínú kòtò ọ̀run tó wà yẹn. Kòtò ní máa gbóná mọ́ ẹ nínú kòtò ni. Yáyì Àtinúkẹ́, ò ní kúre nínú kòtò tó wà yẹn.
Burúkú nìyí o.
Olùlòṣìyá òṣìyá jẹ ìyá tí ń gbọ́ bẹ́ẹ̀ sápá wọn fọmọ ẹ̀ nínú lábẹ́ bẹ́ẹ̀dì.
Ah. Tóyìn Bákàrè, welcome. Thank you ma.
Ìyá lórí burúkú olòṣì tó bí ọmọ òṣì sínú ayé, ọmọ tí ń da social media láàmú, tí ń parọ́ fún gbogbo ọ̀gbáyé, tí ń bú ọba, tí ń bú jòyè, tí ń bú tó ń bú ìjọba.
Thank you, mo dúpẹ́ ma.
Àtinúkẹ́, kò dẹ̀ ní bá mi yẹ o. Ọ̀run ò ní gbé ẹ o, Àtinúkẹ́. Sàárè ló máa ní ẹ lára lójoojúmọ́ ni o.
Ah, Kàbírù.
Mo gbọ́ pé ìnira tó ní ẹ lára yẹn, òun ló ṣe pàṣẹ frustration ló pàṣẹ sọ́nù ayé Àṣàbí. Frustration òun ló pàṣẹ sínú ayé Àṣàbí Tókunbọ̀. Tókunbọ̀.
Nǹkan tó kù tá a máa gbà lọ́wọ́ ra wa lórí ìkànnì yìí náà ni pé káyé máa bú àgbàlagbà. Èmi náà mo máa ń bú àgbàlagbà, mo dẹ̀ wọ́n tó máa wọ́n nù mi. Ṣùgbọ́n gbà tí mo wá wò pé èmi náà ń bú àgbàlagbà, mo wá wo, ẹ wo tí mo ti ń ṣe lájọjọ, ẹ wo tí Kàbírù ń ṣe yìí, ṣé léyìí dẹ̀ bá ojú mu ní ẹni tí èèyàn ń pè ní pé ah, godmother mi leléyìí o. Kàbírù, ó dẹ̀ dìídì bu omi gbóná, ó dẹ̀ dá sí àgbàlagbà ní àtàrí. A wá sọ wípé orí yìí pa, a dẹ̀ ń sọ wípé orí ìyá yìí, orí ẹ̀ pa. Ah, Kàbírù, ìwà ìkà ni tó ń wù yìí, ìwà ìkà ni tó ń wù yìí. Torí ìgbà tí gbogbo wa jọ ń sọ lórí ìkànnì, ìṣe ló ń sọ wípé mama is good person, ó dájà Bíkẹ́ lọ, ó dájú ike lọ, gbogbo wọn ń jealous ẹni. Kí ló wá fa gbogbo ètò wa ń sọ lónìí, Kàbírù? Kàbírù, kí ló fa gbogbo ètò ń sọ lónìí? Nítorí Ọlọ́run, má tú ìdí family yín síta náà, má wọ ìyá yìí ju bó ṣe yẹ lọ náà, má bàjà ju bó ṣe yẹ lọ náà, rọra ṣe.
Mo wọ́n ní Tókunbọ̀, Tókunbọ̀, mo wọ́n ní o, mo wọ́n ní o, mo wọ́n ní o, mo bẹ sọ̀rọ̀ gbọ́ o, mo sọ fún ẹ, o ò gbọ́.
Ẹbí tí
Mo ti ra fún mi lẹ̀, olórí burúkú peace sọnù. Ṣé mo béèrè peace lọ́wọ́ ẹ ni?
Ẹ́ ah, Kàbírù, ibẹ̀ yẹn ni màá tún dúró. Ó béèrè peace. Ah.
Kàbírù, gba nǹkan tá à ń sọ, ó béèrè peace. Wọ́n ló ṣe update ńjọ́ yẹn ní pé kí Tòkunbọ̀ kó ṣí ẹ sílẹ̀, n kò fẹ́ máa wò ó. Ó béèrè peace, peace, ọ̀nà peace ló bá dé yẹn. Kò dìgbà téèyàn bá sọ pé mo fẹ́ peace. N tó update tó ṣe ń gbà yẹn, update peace ni. Jẹ́ ká gbàgbé wípé má máa sọ wípé ẹ kí ló kọ ẹ, manager ẹ, má máa sọ yẹn. Ó béèrè peace, ò work ni, tó rà sọ fún ẹ wípé peace tó gbà yìí, peace tajútajú ni, peace ọ̀tá pìàpìà ni, kò work. Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ jọ, ẹ bá wa tẹ love and like, love and like, love and like. Ṣáàṣì wà ní orí Facebook, orí TikTok. Ṣé ẹ ti sùn ni? Ṣé ẹ ti sùn? Ẹ bá wa power tap, ẹ bá wa power tap, ẹ bá wa power tap, ẹ bá wa power tap. Ẹ jọ, ẹ jọ, ẹ jọ, ẹ jọ, ẹ bá wa power tap. Ẹ gbé like yẹn, ẹ jẹ́ kó lọ 1 million, ẹ jẹ́ kó lọ 1 million, ẹ jẹ́ kó lọ 1 million. Kàbírù, kí ló wí?
Ṣé mo béèrè peace lọ́wọ́ ẹ̀? Ṣé mo tọrọ peace? Ṣé mo bẹ̀ ni? Ṣé mo wá bẹ̀ ẹ́? Now let me clear the, mo ti sọ bẹ́ẹ̀ mẹ́ta. Ah, mi fẹ́ kún. Ah, mo ju fóònù mi tó kù sínú mọ́tò, mi fẹ́ sọ́ọ̀bù tí mo gbé báyìí. Update tó ní mo ṣe pé ní mo wá bẹ̀, mi ò bẹ̀. Èmi kọ́ mo ṣe update. In fact, Tọ́lá nínú ṣe update ti sọ̀rọ̀ yìí torí junior college mi, ó kàn ń tweet àwọn ọmọ ayé bẹ́ẹ̀ ni. Èmi kọ́ mo ṣe update. Tọ́lá ní ni màmá block. Tọ́lá ní dẹ̀ pè mí, ó ní díkẹ́.
No, Tọ́lá ní kọ́ ni màmá. Èmi ò, èmi tí mò ń fẹ́ gbọ́ nìyẹn. KB, ah, ó lè block ẹ, but ìwọ account ẹ ló fi ṣe update njọ́ tí mo rí ìṣe mi ì confuse wọn máa yé sẹ́. DKY, wàá rí i pé tí èèyàn bá ń repeat ọ̀rọ̀ lẹ́ẹ̀kan, lẹ́ẹ̀mejì, lẹ́ẹ̀mẹ́ta, ó yẹ kó mọ̀ wípé ó mọ ohun tó ń sọ. Mi ò confuse ọmọ ayé. Jẹ́ ká gbàgbé, jẹ́ ká gbàgbé ẹ̀. Mi ò confuse ẹyẹ ọmọ ayé. Ìwọ ló sọ wípé kó ṣí ẹ lẹ̀. Gbé update yẹn jáde, ó sì máa wà lórí ìkànnì yẹn tó bá ti delete ẹ̀. Gbé update yẹn, gbé jáde.
We, like I said, we always gossip, a máa sọ̀rọ̀. Sọlá dẹ̀ sọ̀rọ̀ yẹn, ó ní màmá block òun. Àwọn ní ìpẹ́lẹ́ ti tẹ́ nìyẹn. Màmá ti block èmi tipẹ́tipẹ́. Ó ló block òun, àwọn òkè. Then mo ní kó lọ ṣe update, kó sọ fún màmá kókó wọn block òun. That was it. Èmi lọ bẹ̀rẹ̀, èmi lọ bẹ̀rẹ̀.
Òun wá ń ṣe update títí ẹ̀. Ṣé mi tiẹ̀ ń rí? Mi ń sábà rí Tọ́lá ní kò olórí Tọ́lá ní kò, èmi ń sábà rí update títí ẹ. Everybody ring now. Nǹkan yẹn gan lójú dúdú rí tó fi sọ wípé, ah, ìwọ gan béèrè pé o béèrè peace nìyẹn, pé ó yá kóun ṣí ẹ lẹ̀. Òun sọ lórí life náà. Ìgbà yẹn àtẹ̀ṣe máa ń wo ayì, máa ń wò yín díẹ̀díẹ̀.
Fún kí ni Tọ́lá nínú ṣe update kókó wọn block òun ìyẹn? Mo kàn pé tí mo bá dálẹ́gbàá lóhùn ṣá. Tọ́lá nínú ṣe update kókó màmá wọn block òun. That was it. Ẹni mi lọ bẹ̀rẹ̀ mi kó wọn block mi fún kí ni? Ẹni tí mi ò ń wò Àṣàbí, ó ti wá di, ó ti di ewúrẹ́ jẹlẹ́jẹlẹ́ báyìí.
Kó ti kú.
Ó ti di ewúrẹ́ jọ̀nàjọ̀nà. Ètò orí tó fẹ́ gbé wá nísìnyí. Tètè dákẹ́ o. Tètè dákẹ́ o. Má jẹ́ kí n má ti jẹ́ kí n má jẹ́ kí n bó káàdì yẹn. Torí jẹ́ àti mò ń lò nísìnyí.
Ẹ má jẹ́ kó ṣe kí ni?
Tètè dákẹ́ o.
Ẹ má jẹ́ kó ṣe kí ni?
Má jẹ́ kí n má ti jẹ́ kí n má jẹ́ kí n bó káàdì yẹn. Torí jẹ́ àti mò ń lò nísìnyí.
DKY yẹn pé wọ́n ní káàdì lọ́wọ́. Gbogbo bó ṣe ń sọ wípé mummy wa, mummy mi ní, mummy mi ní, ìwọ dẹ̀ ń kó káàdì màmá, òun kó káàdì ẹ̀ sọ́wọ́. DKY, òun kó káàdì màmá, òun kó káàdì ẹ̀, òun kó sọ́wọ́. Ṣé nǹkan tó dáa ni? Ó wá ń la ìgò, òun la ìgò, òun là á mọ́ tani lórí, òun là á mọ́ wọn lórí nígbàkúgbà, gbàá gbòós gbàá gbòós. Màmá gan ti faint, ó ti dákú.
Year two ló wà. Má yẹ kó wọ three lórí gbogbo ẹ̀ wọ four àbò wọ five. Tó bá ti wọ̀, mo ti já nìyẹn o. Ọdún 4 la fi tajà ṣe parí lẹ́nu ọjọ́ 3 yìí, ṣùgbọ́n ọdún 4 la fi jà. Má yẹ ká tó tẹ̀sẹ̀ bọ́ o, má tẹ̀sẹ̀ bọ́ sórí orí ẹ̀ máa pa ara ẹ̀ máa gbẹ.
Tí baby.
Ìyá Wálé, mo mọ́ra mi, mo lè ti lọ dira mi lámùrè tọmọtọmọ, tayataya, mo ti dira mi lámùrè. Wo èyí tí mo gbé bá nìṣó lè da, ó máa brutal gidi gan. Mo máa enter ẹ̀, máa wú ẹ lára gidi gan. Wo just 4 days, between 4 days tí mo ti ra, wo bó ṣe rí Tókunbọ̀ Àṣàbí, wo bó ṣe rí. Ó wá ń jẹ búrẹ́dì gbígbẹ online. Fọlá gbá òní Fọlá ṣòwà, wọ́n bó ń jẹ búrẹ́dì gbígbẹ online.
Mọ́mí Mary MC Brown, ẹ kálẹ́ mà.
Búrẹ́dì tó ń gbẹ, ó wá mú àṣà ọmọ mo wo fídíò náà rí lónìí pé ìyá wo bó ṣe ń
Ṣe rí àwọn nǹkan kan tí ò ṣẹlẹ̀ rí, ó ti wá ń ṣẹlẹ̀. Ṣe rí olójú dúdú, ó ti di òkú ayé. Ó ti ṣe kí ni? Ó ti di òkú ayé. In fact, tẹ́ ẹ̀yin náà bá ń wò, ẹ̀yin náà máa máa rẹ́rìn ni. Tẹ́ ẹ̀yin bá ń wò, ẹ̀ kàn máa rẹ́rìn ni. Ẹ̀yin náà wo àwọn nǹkan tó ń ṣe láti bí 6 months sígbà tá a wà yìí, ẹ̀ rí i pé kò jọ táyé mọ́. Ó ti ń jọ ti àwọn ará Rwanda. Ẹ mọyì àwọn tó ti tó, ẹ mọyì èso tí ìgbà tí kinní ń gbá ìṣó yẹn mọ́ lórí, ó ń wà ká bá a bẹ, but ah, sí màmá ó pe èlò yẹn pé ni sí màmá ó ṣe èlò yẹn, ó ṣe pé. 2 by 2 ní DKY ń fọ́ mọ́ mọ̀mọ́ lórí. In fact, ó kọjá 2 by 2. Orin dúdú ni, orin dúdú ni Kàbírù òun ló ń kóbo ẹ̀ mọ́mí ẹ̀. Kò ń ṣe mọ́mí tó ti kú o, torí Kàbírù ló sọ pé mọ́mí òun ni, òun ò dẹ̀ ní bú àgbàlagbà, pé mọ́mí òun ni, òun ò dẹ̀ ní ṣe kí ni, òun ò ní bú àgbàlagbà. Ọ̀rọ̀ ti wá di woro sí woro báyìí, ọ̀rọ̀ ti di woro sí woro. Ẹ wo ìgbà tí Starboy jáde tó ní òun ṣe ọkọ olójú dúdú, wọ́n fẹ́ máa fi stylishly ló ń sin pé ẹ àwọn ọmọ mi, ẹni tí wọ́n bá dó nínú mọ́tò, tó bá pọ̀ ọmọ èèyàn kan lọ́dún nínú mọ́tò. Ẹ mọ bí olójú dúdú ṣe máa fi èèyàn ṣe yẹ̀yẹ́ wípé inú mọ́tò ló ti ń dánmọ́ rẹ. Ẹ mọ bólójú dúdú now tó wá fẹ́ máa lo kíní yẹn wípé wọ́tọ̀ báyìí tí ì bá sùn nínú mọ́tò, o ò tí ì dóko, tòró rí pé kíní yẹn ó jẹ́ bí nǹkan tìjú. Ṣùgbọ́n ìgbà yẹn kò gbà ó. Létà ó ṣẹ̀ṣẹ̀ wá ń dọ́gbọ́n gbà, ó wá fẹ́ máa fi, ó fẹ́ máa dọ́gbọ́n gbé mọ́ àwọn èèyàn lára, ó fẹ́ máa ti bọ àwọn èèyàn ní ara. Tá a bá ń sọ, ẹ jẹ́ ká máa là á. Tá a bá là á, ẹ̀rọ nídìí ló máa ń dì. Olójú dúdú bayé jẹ́, ó bọ̀run jẹ́ pẹ̀lú. Nemesis, mo kí yín, welcome, thank you for the like. Ẹ bá wa tẹ like, ẹ bá wa tẹ like, ẹ dẹ̀ bá wa power tap. Ẹ jọ, ẹ bá wa power tap, ẹ bá wa power tap. Ẹ wo bí Àbíkẹ́ ó ti fìgbà kan, ó ti fi ja ogun social media, ó wá kà á kún wípé eré orí igi àṣekù ọmọ ẹdun ni. Àbíkẹ́ Kúnyéjè ó wá ń jáde, ó wá ń polówó ọjà ẹ̀. Ta ni ò bá máa ṣerú yẹn bí ò ṣe olójú dúdú? Ta ni ò bá ṣerú ẹ̀ bí ò ṣe kíni, bí ò ṣe olójú dúdú?
Ta leléyìí? Isabella, kí ni gbogbo eléyìí? Mi ò mọ nǹkan tẹ̀ tẹ̀ yìí o. Mi ò mọ tẹ̀ tẹ̀ o. Mi ì mọ̀ o. Mi ò mọ tẹ̀ tẹ̀ yẹn o, ẹ má bínú o. Mi ò mọ link tẹ̀ tẹ̀ síbẹ̀, ẹ má bínú o. Ẹ má bínú o. Ṣó ń yé wa?
Búrẹ́dì gbígbẹ, grandma èwo, grandma tó yẹ kó máa sóúnjẹ nílé. Èmi gbọ́ tó mo dé Nàìjíríà wo ẹ̀bà tí mo ọbẹ̀ tí wọ́n fi jẹ̀fọ́, tí wọ́n fi jẹ̀fọ́ láàárọ̀ ìwé wàá bá ẹja gidi tó ti kọ́ni méje láàárọ̀ ilé máa fi jẹ̀fà tútù tí mo fẹ́ wọ̀mù tó ti wèrè wá ń jẹ, ó wá ń jẹ búrẹ́dì grandma. Tó tọ́wọ́ grandchildren bá wá kí ẹ, tọ́wọ́ grandchildren bá wá kí ẹ, búrẹ́dì gbígbẹ ló máa fún wọn. Ẹ́ ẹ́.
Grace John, welcome.
Èmi ni peace ṣe tíátà, èmi ni peace. Ìyàwó alẹ́ sọ pé peace tíátà mi ìfẹ́ pílẹ̀ ni mo ń gbọ́ níbà yìí kí ló tó wí, mo ń gbọ́ ẹ. Ìwé ní pàṣígà wèrè ni yá yìí. Ah, wait, no, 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 hold on, hold on, hold on, pause, pause, pause. Onígbé kí n bẹ́ẹ̀ dá, onígbé kí n dáná, kí n bẹ́ẹ̀ yá sí i. Oníṣùgbọ́n òní òní dá mi lóhùn. I am a lone lifer. Tó kún bọ̀, kí ló ń ṣe nísìn? Ṣé lẹ́gbàá ṣé kúrò ń dá lóhùn abẹ́ òun dá mi lóhùn tó sọ pé òtún dá mi lóhùn? Ẹ sábà orí ètò dàrú.
Ẹ.
Ó ti dàrú.
Ẹ.
Ṣé orí ètò dàrú?
Ẹ.
Báwo orí ètò dàrú? Ó ní kò ní dá mi lóhùn pé àmì lone lifer yóò ní dá.
Kabiru.
Ṣé lẹ́gbàá ṣé kúrò ń dá lóhùn abẹ́tọ̀gbọ̀n ń dá lóhùn?
Ẹ.
Òun dá mi lóhùn tó sọ pé òtún dá mi lóhùn.
Kabiru.
Ẹ sábà orí ètò dàrú.
Ah.
Ó ti dàrú. Ṣé orí ètò dàrú?
Ah.
Báwo orí ètò dàrú?
Ẹ.
Ó ní kò ní dá mi lóhùn pé àmì lone lifer yóò ní dá mi lóhùn.
Ìgbàkúgbà ni bọ̀bọ̀ yìí ń gbá obìnrin yìí.
Wọ́n tiẹ̀ síta lára àwọn fans ẹ lọ́wọ́ bá mi lánàá pé DK wọn ò dẹ̀ fìyà wọn sílẹ̀, pé ìyá wọn ò wá ṣe ṣó lẹ́nu ọjọ́ mẹ́ta yìí láti jọ láti fi jẹta.
Ọmọlá, welcome, Thank you.
Mo dẹ̀ ní má worry.
Ah.
Mo ní màá bá yín tì síta. Mo lè sọ update pé Tòkunbọ̀, the fear of the voice record is the beginning of your silence.
Àdúníbàdà. Mo ti delete ẹ, mo ti delete link yẹn, mo ti delete link yẹn.
Mo lè tiẹ̀ bọ́ síta, o ti wá ṣe ṣó lẹ́nu, o tẹ̀ nípò ní dá mi lóhùn. Àṣàbí, ṣó sórí ẹ̀ pín wa, sórí ẹ̀ pín ṣá, ṣó pé?
Ah.
Ṣó pé?
Ẹ.
Ẹ́.
Ah.
O lè ní òní dá mi lóhùn. Tóyìn Thomas, ṣé Tóyìn Thomas kan náà ni mo ìkan náà lélẹ̀? It is the same Tóyìn tó bẹ̀rẹ̀ bẹ̀. Kò bọ̀ yóò the same thing.
Ẹ wo bí DKY, ẹ wo bó ṣe ń ti olójú dúdú bọ inú ẹ rẹ̀. Inú mi wá dùn wípé àwa kan la dúró láti orí amúdé àárín. DKY òun wá fẹ́ mú níbi ìparí pátápátá. Ó ṣe ẹ́ńsábọ̀dù títí débi wípé ó ń jẹ búrẹ́dì lórí live. DKY, bẹ̀rù Ọlọ́run o. Mọ́mì mi ìyá ara ẹ̀kọ́, mọ́mì mi, thank you, thank you mọ́mì. Mo ti ṣe nǹkan tẹ́ ẹ wí o. Thank you ma, mọ́mì, ẹ pẹ́ fún wa mọ́mì, a máa ju yín ṣe mọ́mì. Ó dẹ̀ mú odindin ẹni tó pè ní godmother ẹ, ó ti díẹ̀ bọ inú ẹ rẹ̀, ó wá ń yí, ó wá ń mú òpó ẹ̀ mọ́ inú ẹ rẹ̀. Ah, DKY, nǹkan tó ṣe yìí kò ń ṣe nǹkan tó dáa. DKY, nǹkan tó ṣe yìí kò ń ṣe nǹkan tó dáa. Ibo ló ti ṣépè fún yẹn náà? Mò ń bọ̀.
Ó ní pé kí n bẹ́ẹ̀ dá, ó ní pé kí n dáná, kí n bẹ́ẹ̀ yá sí i. Oníṣùgbọ́n òní òní dá mi lóhùn. I am a lone lifer. Tó kún bọ̀, kí ló ń ṣe nìkan?
Thank you ma.
Ṣé lẹ́gbàá ṣé kúrò ń dá lóhùn abẹ́tagbó ló ń dá lóhùn? Òun dá mi lóhùn tó sọ pé òkú ń dá mi lóhùn.
Thank you mọ́mì.
Ẹ sábà orí ètò Ó ti dàrú.
Thank you for the rose.
Orí ẹ̀ ti dàrú.
Ah, mommy, ah, thank you.
Bàbá yìí, orí ẹ̀ ti dàrú. Onígbò ní dání náà pé àmì ló la ẹ̀fà. Mo ní dání lóhùn. Mo tiẹ̀ síta lára àwọn fans ẹ lọ́wọ́ bá mi lánàá pé DK wọn ò dẹ̀ fìyà wọn sílẹ̀, pé ìyá wọn ò wá ṣe ṣó lẹ́nu ọjọ́ 3 yìí láti fi jẹta.
Nígbà tí mo jáde, tí mo ṣe update wípé ó ń rán àwọn èèyàn lọ bẹ, even gan DKY gan máa wò pé báwo mo ṣe mọ̀ DKY fúnra rẹ̀. Nígbà tí mo ṣe update wípé olójú dúdú ti ń rányàn lọ bẹ Kàbírù o, torí wọn ò fẹ́ kó play kínní. Now, àkọ́kọ́ rí wípé mummy mo dúpẹ́ tó jẹ́ pé inú àwọn fans Kàbírù, wọ́n ń bẹ Kàbírù, wọ́n dìde ìpè wọlé. Mummy yẹn lo àgbà ni. Wọ́n mọ̀ wípé nǹkan tí olójú dúdú ṣe fún Kàbírù, wọ́n mọ̀ pé kò dáa, but wọ́n lo àgbà. Ṣó ti yé yín? Wọ́n mọ̀ pé nǹkan tó ṣe fún Kàbírù ò dáa. Ṣé ẹ rí, ká ní Kàbírù ò tètè smart kó ṣe tó ń ṣe yìí, ká ní Kàbírù kò tètè smart, olójú dúdú máa ba àwọn nǹkan kan jẹ́ mọ́ lọ́wọ́, tó jẹ́ pé Kàbírù gan á wò wípé kí ni èrè a fi àdá pa ikún, ikún sá lọ, àdá tún sọnù.